Secondly, nínú ẹgbẹ́, olórí ni mí. So tèmi àtọkọ bá jọ gbé pọ̀, a lè last. Àwọn nǹkan tí ò tó nǹkan ní ọmọ díjà. So ti yé yín, wọ́n lè wá sọ́dọ̀ wa kán lu ọ̀sẹ̀ kan, àwa náà lè lọ ọ̀dọ̀ wọn. So ti yé, káwa náà lọ ọ̀sẹ̀ kan ká ṣe. Ṣùgbọ́n pé káwa jọ máa gbé pọ̀, rárá o. Ṣùgbọ́n gbogbo ayé ló mọ̀ pé ọkọ rẹ̀ rèé, tí sì ṣe ọdún 10, tí sì ọdún 15 láti fẹ́ra.
Sáwọn èèyàn náà wò wípé Gẹ́gẹ́ bí èyí sọ̀kan yìí tí ò bá rí bẹ́ẹ̀
Ó ti pẹ́. Bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà pátápátá ló mọ̀ pọkọ mi ni.
Àwọn kò sọ̀kan ní ìlú bẹ́ẹ̀ lọ́kọ́ ní orí.
Àmọ́ lọ́kọ nulẹ̀, àkànjọ gbé pọ̀ ni.
Ìpínlẹ̀ mi náà sọ.
Ah, àjọ gbé pọ̀. Ah, wọ́n ràn lérò bẹ́ẹ̀ torí gbogbo èèyàn, kò síbi tí mo dé, kò sóde tí mo dé, orúkọ ọkọ mi ni mò ń jẹ́, gbogbo everybody ló mọ̀, ṣe understand? Ṣùgbọ́n pé káwá jọ gbé papọ̀ yóò mú ìjà dání.
Irú ìjà?
Ṣe rí ìdátọ́lọ̀ ń dá àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ni, ìdátọ́lọ̀ ń dá àwọn ọmọ ẹlẹ́gbẹ́ ni, ẹ má jẹ́ ká tú àárín yẹn jù. Ìdátọ́lọ̀ ń dá wa ni.
Ẹ fẹ́ tẹríba.
Gbogbo ọmọ ẹlẹ́gbẹ́ ni.
Mọ ìtẹríba.
Kíní yẹn máa ń gùn wá. Ṣùgbọ́n kò dáa kéèyàn mọ́ lọ́kọ. Mo lọ́kọ o, ṣùgbọ́n àjọ gbé papọ̀.
Ṣùgbọ́n tẹ bá wò gẹ́gẹ́ bí ṣé kò mọ̀ sí nílẹ̀ ẹ̀kọ́ kan tó túbọ̀ wò ó mú àkọ́kọ́ lórí àgbẹ̀pọ̀?
Ah, nǹkan tó ń gbénú mi gan ò lè jẹ́ ó wù mí.
Kí ló ń gbé nínú? Àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín lónìí.
Ah, nǹkan tó ń gbénú mi ò lè jẹ́ ó wù mí. Sára gan lè rí ti tẹ́. Ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀.
Sáà jẹ́ níbi ti tẹ́lẹ̀.
Ahán. Ò lè rí ti tẹ́lẹ̀ mọ́. So nǹkan tá a focus la focus. Ṣe understand? So nǹkan tá a focus la focus.
Ẹ tá a bá wò dáadáa, ṣe ìyàwó pásítọ̀ náà lè lẹ́gbẹ́?
Dáadáa.
Bíi ti bò ṣe?
Àwọn ganan lẹ́gbẹ́ jù.
Ìyàwó pásítọ̀ mọ̀ ni?
Bẹ́ẹ̀ ni, ìyàwó pásítọ̀ gan ló lẹ́gbẹ́ jù.
Bíi ti bò?
Ṣe rí, kò sí obìnrin tẹ́ ẹ máa rí, kẹ́ ẹ tó lè rí obìnrin tí ò lẹ́gbẹ́, ó yà wà ní ìdàkejì ni. So ti yé yín, ó yà wà ní ìdàkejì ni. Téèyàn bá mójútó ẹgbẹ́ ẹ̀ dáadáa, yóò rọ́nà lọ, yóò rí ọ̀nà lọ. Téèyàn bá jẹ́ni tí mọ́ mójútó ẹgbẹ́ dáadáa, yóò rọ́nà lọ. Ṣé ẹ mọ̀ irú gbogbo àwọn ọmọ obìnrin táwa ní tó jọ́mọ ọmọ tá a ní báyìí, gbogbo wọn la fojú ẹgbẹ́ mọ̀, gbogbo wọn la ti sọ̀rọ̀ ẹgbẹ́ fún, a sọ̀rọ̀ ẹgbẹ́ fún wọn, a jẹ́ kán mọ̀ pé ojú ẹgbẹ́ tiẹ̀ rèé o. Tó dẹ̀ jẹ́ pé wọn ti jọ ọmọ ọdún 4 lọ, wọ́n ò lọ ọbẹ̀ fún ara wọn, tó bá jẹ́ nǹkan kù, wọ́n á lọ dà síbẹ̀, wọ́n á ṣe. So irú wọn, a fẹ́ kí ẹgbẹ́ dà wọ́n láàmú tó bá dàgbà, torí nígbà tá a mọ̀ láti bẹ́gbẹ́ nípìn-ín, tá a dẹ̀ mọ irúpín tá a bẹ́gbẹ́ ní. Ṣùgbọ́n nípa pé ká pe babaláwo kan bá wa dáfá, a lè mọ irú ẹgbẹ́ tá a ní, a lè mọ ìpín tá a yàn látọ̀dọ̀ ẹgbẹ́ láti mójútó. Ṣàṣà lobìnrin tí ò lẹ́gbẹ́.
Àti ìyàwó pásítọ̀.
Ṣàṣà lobìnrin tí ò lẹ́gbẹ́.
Àwọn obìnrin tí ò lẹ́gbẹ́.
Ah, ọkùnrin náà lẹ́gbẹ́.
Bíi ti bò ọkùnrin?
Irú àkọ́bí tèmi báyìí, ọkùnrin ni, ó sì lẹ́gbẹ́.
Ọlẹ́gbẹ́.
Géńdé Ọlọ́run ni ò, tó jẹ́ pé ó ti lọ́mọ.
Ọlẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe mọ̀?
Tó dẹ̀ ń ṣòro ẹgbẹ́, ó máa ń ṣòro ẹgbẹ́ dáadáa. Láti kékeré la ti mọ̀. Àwọn bíi ìgìrì nǹkan kan yẹn la rò pé ó ń mu, àmọ̀ pẹ́gbẹ́ ni. Ọ̀lẹ́tàlá tó mọ̀ pẹ́gbẹ́ ni. So tẹ́yìn kan bá ti rí, ẹ ti mọ̀ pé ọ̀hún bó lọkùnrin ṣe ra wà bí eléyìí, ẹlẹ́gbẹ́ ọmọ ni. So ẹ ti mọ̀.
Ọ̀dà tá a bá wà wò ó, ṣé ọ̀dà kéèyàn lé ẹgbẹ́ lọ? Pé èèyàn fẹ́ lé, torí mo ní ẹnìkan tó mọ ṣé nígbà ọ̀rọ̀ tí mò ń sọ yìí bí ṣe ń ṣẹlẹ̀ sí àwọn kan, àwọn náà mọ̀ gbọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì yóò sùn, á lóun rí nǹkan yẹn lójú àlá, ó wá bá òun sùn, á dẹ̀ bá sùn látojú oorun, yóò dẹ̀ ní fíìlì rẹ̀ lójú ayé, kódà yóò tó rí àtọ̀ lára rẹ̀ lójú ayé.
Ẹ jẹ́ kí n mú ìtàn kékeré kan wá. Mi ì lè pè ní ìtàn, bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn báyìí.
Nínú àwọn nǹkan tẹ́ ẹ rí.
Nínú nǹkan tó tán mú wá síbí, bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ẹnìkan mú girlfriend ẹ̀ wá síbí. Mo wá nígbà mo wá woṣẹ́ fún ọ, mo wá sọ fún ọkọ ọkùnrin tó mú wá pé ẹlẹ́gbẹ́ ọmọ lọmọ tó fẹ́ yìí o, pé kódà ó ti bímọ méjì sínú ẹgbẹ́, pé kódà ó ṣẹ̀ṣẹ̀ bímọ kejì tí ń tọ́ lọ́wọ́ báyìí nínú ẹgbẹ́.
Ó sì wà láyé.
Bẹ́ẹ̀ ni, ọkọ yarí, onírọ́ ni. Mo wá ní ó dáa, ọ̀rẹ́ ọkọ, mo ní kọ́ ọ̀rẹ́ ọkọ tó mu wá, mo ní kó bọ́ ọ̀tà, ìwọ ọkọ dúró. Mo wá sọ fún obìnrin, mo ní kó ṣí aṣọ ẹ̀ sókè. Nígbà ó ṣí aṣọ ẹ̀ sókè, mo wá mú ọwọ́ sórí ọyàn ẹ̀ bẹ́ẹ̀, mo wá tẹ̀. Ọ̀nà bíi 8 lomi ti jáde lórí ọmọ ẹ̀ tó náà sọ̀rọ̀ sọ̀sọ̀. Ọlọ́run ló ní kí n yẹrí omi ọmú ìbàdá sí mi lára. Mo wá sọ fún ọkọ ẹ̀, mo ní kí ni ìtumọ̀ omi ọyàn?
Ọlọ́mọge ni o, tó ṣẹ̀ṣẹ̀ Wọ́n ṣẹ̀ṣẹ̀ marriage ni, kò bímọ rí.
Kò tí bímọ rí.
Mo wá sọ fún ọkọ, mo ní kí ni ìtumọ̀ omi tó ń jáde ní ọyàn yẹn? Ó láwọn náà rí omi, ó ní ṣùgbọ́n kò yá wọn. Mo ló ti bímọ sínú ẹgbẹ́, ó ń tọ́mọ lọ́wọ́. Ẹgbẹ́ yẹn wá ń sọ fún mi pé òun lálàá pé yèyé lóòótọ́ ni, pé òun lálàá pé ọkùnrin wa máa bá òun sùn, tóun bá sì di òun sì bá àtọ̀ lójú ara òun. Òun wá lálàá pé òun lóyún, òun bímọ, ṣùgbọ́n gbà tó ń jí òun ò rọ́mọ, òun ò dẹ̀ lóyún lójú ayé. Ẹ tún worú nǹkan báyẹn. A ṣẹ̀ wá tọ́jú ẹ tómi ọmú yẹn fi wá gbẹ, torí tómi ọmú yẹn ò bá gbẹ kò lè lóyún.
Ọmọ tí wàá fún lọ́mú ní òkè lọ́hùn?
Aya wọn ni.
Tàbí àmọ́ fọmọ tí òkè lọ́nà?
Àwọn yóò mọ sọ̀hún ni.
Ọmọ tí àbá ti lọ́mú mu lọ́hùn kọ́?
Kọ́mọ fún lómi mu lọ́hùn. A ṣẹ̀ wá ya ohun àtọkọ ọ̀run yẹn, a ṣẹ̀ wá yẹ. Tẹ́yìn bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ ọkọ ọ̀run, kì í ṣe nǹkan tó kéré, iṣẹ́ tó le gidi ni.
Ìbò ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń sọ ń bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin jà.
Ṣe rí Ṣe rí ẹni tí ò bá gbowó nínú ìṣẹ̀ṣe kò lè ya ọkọ ọ̀run, torí tó bá báyàn ya ọkọ ọ̀run, gò jẹ nínú ìyá rẹ̀.
Ṣó ti ṣẹlẹ̀ sí ń rí?
Ah, ó ṣẹlẹ̀ sí mi bí ọdún bíi 9 sẹ́yìn.
Bó lè ṣẹlẹ̀?
Ọmọkùnrin kan ló mú girlfriend ẹ̀ wá síbi, àwa bá ṣiṣẹ́ ọkọ ọ̀run yẹn, ó ń tọmọ lọ́wọ́. Mo wá ní kó gbọ́mọ fún ìyá mi. Èmi wá, èmi àtàwọn ọmọ òòṣà méjì, àwa tẹ̀lé gẹ́ẹ̀ yẹn. Ó gbé ẹrù ọkọ ọ̀run yẹn, ó gbé lọ sódò. Bá a ṣe dé, wọ́n ṣe tán, wọ́n lọ. Nígbà tán lọ, èmi wá lọ lé yádẹsà, mo lọ dirun. Sẹ́ni ibi tí mo ti ń dirun lọ́wọ́ yẹn, mo kàn gbọ́ gbà á létí mi ni, nígbà téèyàn sànyàn létí. Ṣé àmọ́ pé ibi tí mo di irun yẹn dé ló wà lórí mi fún gidi bí ọ̀sẹ̀ 2. Mo ń láti sọ pé kán máa gbé mi lọlé. Mo pe dírẹ́fà mi, mo lóyá kán ètò máa gbé mi lọlé, kán ètò máa gbé mi lọlé, kí n lọ tọ́jú ara mi. So láti ìgbà yẹn, ṣe mọ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí yẹn, yóò tún kọ́yàn ní ọgbọ́n láti wò pé ọ̀nà wo lèèyàn tún lè gbé kínní ìgbà tírú nǹkan yóò fi ní ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni.
So àwọn.